Orúkọ àwọn bàbá wa tó lè ṣe kí gbogbo àwọn àfáà pátápátá. Ọlọ́run yóò kí yín ju bí ẹ ti lérò lọ. Ẹ má bínú tí n bá ní kí n máa dákọ. Kódà ẹlòmíì ń bẹ tí a ní rántí. Àmọ́ a dúpẹ́ pé Ọlọ́run rántí gbogbo yín lọ́fàá tẹ́ ẹbí lè débì lónìí. Gbogbo yín pátápátá ni mo kí. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Lẹ́yìn tí mo kí àwọn bàbá tán, àwọn tí Ọlọ́run kádàrá pé lánàá, ẹ jẹ́ ń gbé báyìí, níjẹta àwọn ni, lánàá àwọn náà tún ni, lónìí àwọn náà tún wá ní. Ọ̀rọ̀ yín tó ọpẹ́, ó sì jọpẹ́ lọ. Bàbá wa Awódùn ní ẹ̀yin mo fi yìí kí. Ọlọ́run ló tó bẹ́ẹ̀. Èmi náà pa yín láṣẹ kan bí àṣẹ ti jẹta, ẹnìkan kan ò gbọ́dọ̀ ṣe séwù tí ń fi sọ àwọn ọ̀rọ̀ ìtàn. Ẹ gbọ́rọ̀ mi wò, ẹ gbọ́rọ̀ mi. Àwọn bàbá wa Owódùn ní mo kí yín, mo sì fi Ọlọ́run ọba kí yín. Ẹ̀ ń fẹ́ àlàáfíà, Ọlọ́run ó ṣe fún yín, yóò ṣe fáwa náà. Ẹ̀ ń fẹ́ rísìkí, Ọlọ́run ó ṣe fún yín, yóò ṣe fún gbogbo àwa táwa ń bí náà.
Amina.
Ẹ̀mí gígùn náà ẹ̀ ń fẹ́, Ọlọ́run ó ṣe fún yín, yóò ṣe fún gbogbo wa pátápátá. Ìdí tó jẹ́ kí n ṣe àdúrà yìí fẹ́yìn nìkan, kí gbogbo wa náà wá jẹ àlùbáríkà àdúrà náà, òun náà ni wípé àwọn Aláàjì wa Imam Muhammadu Qasim, ẹ̀ ń dàmí láàmú bí tẹ́ ẹ̀ bá wá fẹ́ ká sọ̀rọ̀, á gbé máìkì kalẹ̀ tẹ́ ẹ bá ti lè dá sí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, wọ́n sọ ń bẹ̀ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ náà sì gbà sísọ.
Allah.
Nítorí wípé ẹni tó bá lóun ò rírú yín, ẹ wò dáadáa, kò nírú yín ni. Ẹni tó bá lóun ò rí irú yín, ẹ lọ wò ó, kò ní irú yín ni.
Allah.
Èmi dúpẹ́ pé mo bá yín tò.
Allah.
Ọ̀rọ̀ tá a fa àwọn bàbá wa ìmáàmù sọ lẹ́ẹ̀kan, wọ́n ní tẹ́yẹ̀ bá wà lójú ogun, tó wá ní jẹ́nẹ́rà tó gidi tí èsè tí wọ́n fún ní ápù tí ó lè kú lé. Jẹ́nẹ́rà tó lọ́n ṣe yín fún gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ní járáǹkì yín.
Amina.
Ẹni tí ń ṣe ni yín, àìní ṣe mọ́, Ọlọ́run ní fi kàn yín.
Amina.
Ẹ rí i pé Ọlọ́run ní ká máa forí kanlẹ̀ fóun, à á sì ń ṣe bẹ́ẹ̀. Ìjẹ́ àmọ̀dí ẹnìkan wá sọ wípé gbogbo làákàyè tá à ń lò pátápátá, inú wájú yìí náà ló wà tí ń jẹ́ èèyàn lára wa náà nu. Àbẹ́ni tí wọ́n bá tí ì sáǹtì tí wọ́n ń sọ fẹ́yìn wípé òun ló ń bí yín, ẹ̀rí pé àsọgbọnnu ni. Èyí tẹ̀mí ń sọ yìí, èyí tí ìdébi ọ̀rọ̀ Sẹ́nitọ́ Abdulfatai Buhari o, ọ̀rọ̀ Yẹ̀kínì ọmọ Wọlé Ọlá ni mò ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Òdodo ọ̀rọ̀ sí ni.
Ẹ mo kí yín.
Alhamdulillah.
Mo wá ti ara yín, mo fi wọlé sí ọ̀dọ̀ àwọn tí ẹ̀jọ́ máa ṣe, àwọn bàbá wa Misasco.
Alhamdulillah. Bẹ́ẹ̀ni.
Àwọn tí ẹ máa ń dágbọ́n kan fún gbogbo èèyàn. Ìta ẹni ò ní tán máa ń lọ́wọ́ o.
Àmín.
Àìnígbéraga lọ́fàá tẹ̀ fi máa wí bẹ́ẹ̀. Ẹ máa sọ pé ẹ̀yin ni alága gbogbo àwọn àlìmọ́ńjìrì. Ẹ bó ṣe yẹ ká ẹ máa wí nu, ìtọ́ yẹ kí àwọn ń tọ̀hún náà máa ṣẹnu kọ́mọ́sí tàkàbúrú mẹ́. Àmọ́ nígbà táwọn ti fi kún, Ọlọ́run wá ń yọ gbogbo àpọ́nlé ń kú mẹ́.
Allah.
Yíyọ àpọ́nlé ni òjé wọn lọ sí irú bíi lónìí.
Allah.
Ọlọ́run ní tẹ̀yìn rí láéláé.
Àmín.
Àwọn bàbá wa Sàrùmí, jagunjagun lọ́lọ́run pè yín láti lẹ̀.
Allah.
Kọ̀ wá sógun tẹ́ ẹ jà tẹ́ ẹ wá borí. Èyí tẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí náà, ẹ ti borí dé làjì.
Allah.
Ìlàjì yòókù Ọlọ́run ṣe fún yín.
Àmín.
Ìrọ̀rùn ni ó sì jẹ́.
Àmín.
Akọ̀wé yín, àwọn bàbá wa èbó, Ọlọ́run nítọ̀tí yín o.
Àmín.
Gbogbo ẹni tí ń bẹ wájú wọn náà wọlé ààrẹ ta ní jẹ́ èbó. Àwọn Aláàjì wa Abdulaziz town planning ni.
Allah.
Làákàyè yín, Ọlọ́run ní dàrú o.
Àmín.
Ọlọ́run tó ní ká ẹ mọ́ bá gbà mu kò ní bà ti yín jẹ́.
Àmín.
Mo wá tara ti yín bọ́ sórí ọ̀dọ̀ gbogbo àwọn olóyè wa tí bàbá wa Afọlábí Ghandi Orúmọgẹ́gẹ́
Kábíyèsí o.
tí wọ́n rán wá bí. Akíyín o, akíyín. Ẹ̀yin náà ẹ kú àfọmọnìyàn ṣe. Nǹkan tá à ń ṣe é sí kílù ọmọ bàjẹ́ ni kò sì ní bàjẹ́ lórí yín. Ẹ wá bá wa ránṣẹ́, afẹ́fọ̀hùn yìí ránṣẹ́ sí bàbá. Èyí tí ń ṣẹlẹ̀ lójú wọn yìí, kí wọ́n má káàárẹ̀ ọkàn. Gbogbo àwọn tó ṣáájú wọn ìlà wọn náà korú eléyìí, wọ́n sì ṣẹ́gun. Bàbá wa Ghandi náà borí eléyìí tí ń bẹ́lẹ̀ o.
Àmín.
Wọ́n ní ẹnìkan búlọ̀kù láì òun. Bàbá wa ń sọ̀rọ̀ kan pé ǹjẹ́ ẹnìkan a máa ti kóòtù dé kọ́sọ̀ rẹ bí? Àìsọ́mọlúàbí náà ni. Mo wá fẹ́ bọ́ sínú ọ̀rọ̀, àmọ́ kí n tó wá bọ́ bẹ́ẹ̀, mo fẹ́ padà síbi ọ̀rọ̀ kékeré kan tọ́lọ́run fún mi láǹfààní láti fèsì rẹ̀ lónìí tí gbogbo ayé ti ń béèrè wípé ǹjọ́ fèsì ọ̀rọ̀ yìí àbọ̀ ò ní fọ́. Ẹnìkan sọ ní lórí múbàrí rẹ̀, ó ní bàbá tó bí àwa tá a gbó yìí, ìpọ́dọ̀ bàbá òun ni wọ́n ti kéwú. Èsì ọ̀rọ̀ ti wá dé lónìí. Ǹjẹ́ ìyẹn ọmọ wípé àwọn bàbá mufti àná rahimahullah, wọ́n wá wá síbi ijọ́ kẹjọ bàbá mi. Wọ́n wá ń sọ̀rọ̀ lọ, ọwọ́ dáàrin kan, wọ́n wá ní àwọn búra pẹ̀lú Ọlọ́run tó dá wọn wípé bí àwọn ti mọ bàbá tí ń jẹ́ Wọlé Ọlá iná ní, láì dàgbà sí, láì sì kéré sí, àwọn mọ̀ báyìí náà ní pẹ̀lú ọjọ́ orí. Ẹ dákun, àwọn bàbá wa náà sọ̀rọ̀, mo wá tún yẹ̀wò wípé wọ́n wá sọ wípé bàbá yìí wà bó ṣe wà yìí, iná làwọn dàgbà mọ́. Wọ́n sọ àwọn nǹkan míì lé, wọ́n wá ń dárúkọ ńjọ́ náà wípé àwọn tí àwọn bàbá Wọlé Ọlá kọ́ ní kéwú, wọ́n wá ń kà wọ́n, wọ́n wá ń kà wọ́n. Àmọ́ ń dákọ̀ ẹnìkan nú wọn, ó gbajúgbajà nínú ìlú yìí, òun náà ni bàbá wa Babalọ́lá tí wọ́n fẹ̀yìntì níbi iṣẹ́ ọlọ́pàá. Wọ́n wá dárúkọ wọn bẹ́ẹ̀. Mo wá wọ́n pé ṣé bí bàbá mi ti tọ́ nìyí?
Allahu Akbar.
Ó ti ẹ̀yà káyáká wọn kọ́ mọ́tà. Gbogbo ẹni tí wọ́n ń bẹ ńlẹ̀ ayélujára lónìí tọ́wọ́ jí àfà, mọ̀ wọ́n sọ fún yín pé kò sí eléyìí tí ọ̀wá tẹ́tíra tọ́jà lejò tọ́jọ́ máa lé tí ọ̀ tẹ́tíra wọn ju bàbá mi.
Kò sì sí èyí tá a ṣe wà nímọ̀ fún nínú wọn.
Tọ́ba wa nírọ̀ ní kọ́ pọ́tà.
Bẹ́ẹ̀ni.
Tó fi mọ́ àfà mi, Aláàjì wa Abdul-Latifu Fasasi, bàbá mi lọ́lọ́ mú pé wá òní tẹ̀lé mọ́tò. Wọ́n ń pè wọ́n kalẹ̀, wọ́n sì sọ gbogbo ẹ̀. Ọ́ jẹ́ àfáà ni, àfáà ni bàbá rẹ tí ń fà wá rólé rẹ̀. Ìwọ náà gbọ́dọ̀ jẹ́ àrólé bàbá rẹ ni. Àwọn àfáà wá sí dàfà. Ṣé wá rí bá a bá wá kọ́ yẹn kéwú? Màmá tó bí ẹni yìí làwọn mọ̀ lókè àgbẹ̀dẹ. Ẹ lọ béèrè nù tán dáadáa. Bàbá tó bí ẹnì kankan ọ̀mọ́. Màmá tó sì bí níjọ́ tí à ń jẹ ìmáàmù, wọ́n wá gbọ́gbọ́gbọ́ Wọlé Ọlá ní kọjá lọ. Ọlọ́run tí mo bá parọ́ inú àwọn ẹmọ wàyí. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ dákun, ẹ dákun. Màmá yẹn wá gbọ́, wọ́n ní Wọlé Ọlá ní kọjá lọ yìí. Màmá wá dìde, ó ní ẹ bá ń pè é. Màmá tó bí ọkùnrin yìí lọ́mọ, ó ní ẹ bá ń pè é. Wọ́n wá pè mí, wọ́n ní màmá wa, wọ́n ń pè yìí. Mo wá lọ bá wọn, mo wá kúnlẹ̀ báyìí. Mo ní màmá ọlọ́njẹ́ arí yín pẹ́. Màmá yẹn wá sọ báyìí pé ẹ sì fi mí lẹ̀. Bàbá tó sì bí yín lọ́mọ ò fi mí lẹ̀. Tó bá wá jẹ́ pé màmá yìí sọ̀rọ̀ báyìí tó tọ́jọ́ náà, lọ́mọ yìí wá ń yàkàyàkà bàbá tó pè mí. Ẹ rí wípé wọ́n kàn rọra lẹ́ǹdì lásán ní wíwìkúwì.
Wàláhì yọ̀ wọ̀dà. Wàláhì làzim. Ẹ lọ kọ́lẹ̀ tí ọba tún kọ̀ntínú láti máa sọ yìí kékeré nínú ìtàn ìní mo mú jáde. Tó bá sì jẹ́rọ́, Ọlọ́run fìyà jẹ mí. Ìjọ tó bá fẹ́ dìfẹ́ǹdì bẹ́ẹ̀, kọ́ wá sọ pé tó bá jẹ́rọ́ lòun náà ń pa, kọ́lọ́run fìyà jẹ wọn pé ìyá rẹ̀ kọ́ la mọ̀. Ọmọ rẹ̀ wá. Mọ̀lẹ́bí náà ni mo sọ ọ̀rọ̀ náà. Kí sì lọ̀rọ̀ náà? Èmi àti Pàkó yìí àjọ ń sọ̀rọ̀. Mo wá sọ wípé lálẹ́ èmi yọ àwẹ̀ ibi mo gbàdé yìí, mo fi ń búra. Lọ́mọ kàbùkù ní títí àtayámọ̀. Mo wá ní èmi ni mo sọ, ọba sì fún ọ ní ìwé yìí. Ẹni tí mo sì sọ fún àjọsọ̀rọ̀ ni ó gbé lọ platform yẹn ni. Mo ní lẹ́yìn tí mo wá sọ tán, ìtẹ́ ẹ bá fẹ́ ṣe ẹ̀sọ́ fọ́ba kí wọ́n gbé mi lọ. Màá wá mú ìwé tí wọ́n fún ọ jáde. Ìwé náà ń bẹ lọ́wọ́ mi o, tó bá fẹ́ rí. Àmọ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ọ wá sọ wípé wọ́n ti fóun ní ìwé ọ̀hún. Wípé kó wọ́n má dá àfin mọ́. Wọ́n lé òun tóun ní PhD lọ́wọ́.
Ṣé tìkòrò àbí ti ìmẹ̀kọ?
Ẹ dákun, ọ̀rọ̀ tí mo ń sọ lónìí, ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì, ìgbà tí ó wá ṣépè, kò wá ṣépè lémi mọ́. Ọwọ́ mú gbogbo àwọn ọmọ tó lọ mú, ọwọ́ fi ṣépè. Ẹ dákun tó lọ Ọlọ́run, ọláwọn ọmọ tèmi ò ní dàbí òun, láyé ò sì ní dàbẹ̀.
Amina. Ọmọ wo ní yahoo?
Ọmọ wa ò ní gba ogún ológun. Ẹlẹ́ẹ̀kejì challenge ni fún ọmọ tí mo bí kọ́ lọ wo gbogbo wọn láti school tí wọ́n lọ, kò sí kankan. Ọlọ́run òfin dúpẹ́ lọ́dọ̀ rẹ ni o. Mo ní ọmọ mẹ́fà ní yunifásitì, kọ́ wá jáde ta, kọ́ bá ní ọmọ ẹyọ kan ní yunifásitì, kọ́ wá jáde ta. Kọ́ bá jẹ́ pé lóòótọ́ òun fúnra ara rẹ̀ èèyàn ní, kọ́ bá síta, kọ́ ní tí mo fọ́mọ mi sẹ́ni. Àwọn ọmọ tí ń tún lọ secondary private school wọn lọ. Ẹ dákun tó lọ́wọ́, wọ́n fẹ́ kọ́rọ̀ yìí ó dọ́dọ̀ rẹ̀. Ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ n sọ̀rọ̀. Ẹ dákun. Ọlọ́run ló kádàrá wípé òní ni màá sọ̀rọ̀ yìí. Kí n tó wá fi ọ̀rọ̀ rẹ̀ lẹ̀. Gbogbo ẹni tí ń bẹ ń bí pátápátá, gbogbo yín pátápátá, ẹ gbọ́ ọ̀rọ̀ yìí. Èmi tí mo mú lọ síbi tí wọ́n ti fi jẹ ìmáàmù nìyí. Tí wọ́n bá wá nírọ́ ni, àwẹ̀ tí mò ń gbà, Ọlọ́run kọ́ mọ̀ gbà á. Èmi ni mo wá mú lọ sọ́dọ̀ Alhaji Fatai wípé inú ilé Ayélujára o, ìní ìmáàmù kan. Ẹni sùúrù. Wọ́n wá ní ilé Ayélujára ní ìmáàmù kan. Ilé Ayélujára tẹ̀sí wí, ilé wa náà ni. Ọ̀gá mi, àwọn ò tí ì tọrọ nǹkan kan lọ́wọ́ yín rí. Ẹ dákun, bí ìmáàmù yóò ṣe ní fọ ilé Ayélujára ru, ẹ ràn mí lọ́wọ́. Wọ́n wá ní sẹ́ mo lè gbé, mo lè sọ̀rọ̀ yìí níṣẹ́jú ọba, kọ́lọ́run kó foríjì wọ́n. Wọ́n ní mo lè sọ pẹ̀lú Ayélujára lọ́kàn. Wọ́n wá ní kí ẹnìkan tí ń jẹ́ Habib, ọmọ ọ̀gá, kó bọ́ sínú mọ́tò, kébì náà wọlé. Ọkùnrin kan bẹ ní South, Ades lórúkọ rẹ̀ ń jẹ́. Àjọ contest House of Assembly ní 2015. Wọ́n wá ní ká wọnú ọkọ̀ ká sọ lọ́dọ̀ ọba. Àwa dọ́dọ̀ ọba wa Jimoh Ajagungbadé. Wọ́n wá ń bi mí léèrè pé ọyá sọ ń tọ́ sọ. Mo ní ilé Ayélujára lọ́kàn ní bàbá. Ẹ dákun, ẹ ṣàánú wa. Ẹ fún wa ní kíní ìjẹ. Bàbá wa ní lóòótọ́ ni. Mo ti rán yẹn sẹ́nìkan bẹ̀ rí wípé bá wá jẹ oyè yìí. Àwọn Ọlọ́run kádàrá pé kò sí láyé mọ́. Mo wá ní a ní èèyàn, wọ́n ní wọ́n ti wá bá wọn wípé kò séèyàn ńlẹ̀ lára. Mo náà ní tó èèyàn mẹ́fà. Bàbá wa pé secretary, wọ́n ní kí n lọ bá secretary kọ́ wá. Secretary wá dúró láàrin gbogbo wa. Wọ́n wá ní kó tẹ̀lé màmá wa Láròǹkẹ́ lọ bá mi kájọ sọ̀rọ̀, ká sì wá mú gbogbo ntọ́ bá yẹ wá. Gbogbo ntọ́ yẹ yẹ, àwa lọ sán. Important. Àwa ṣe gbogbo ntọ́ yẹ yìí, bàbá wa sọ wọ́n fi wá jẹ ìmáàmù náà. Bàbá wa sọ̀hún, ọwọ́ fi wá jẹ ìmáàmù náà. Ọmọ sọ̀hún rí mi kẹtẹ́lẹ̀, àwọn táwọn mú wọn débẹ̀ nìyí. Èyí tí ọ̀yẹ́ ká wá sọ, Àní tí ì sọ, àmọ́ á tún sọ tó bá yá ipa tá a kó tó fi jẹ́ nílé ìrọ̀lẹ́. Ìgbà tí a ní ilé Ayílára lọ́kàn, a sì gba oyè náà fún wọn bẹ́ẹ̀. Àmọ́ ẹni tí wọ́n mú wá, inú ilé Ayílára ti pín nígbà náà táwa ọmọ. Nígbà tí wọ́n mú dé pé ẹni tá lónìí, èmi ò rí rí o, àmọ́ ilé Ayílára ni àwa gbà fún. Nígbà tí ó wá hàn báyìí pé ẹni tí a fi jẹ ìmáàmù yìí kò bá wọn tán nílé Ayílára, ìlàwọ́ náà padà ọ̀. Ṣùgbọ́n wọn lọ bí ká rọ́bẹ̀ lè sọ.
Èèyàn bàjẹ́ alágbára ọ̀wà gbogbo.
Sọ́ni ala nàbí yìí torí.
Sallallahu alayhi wa sallam.
Ẹlẹ́gbẹ̀ẹ́ jẹ́ àfarabalẹ̀. Àsàlátù fún Muhammad.
Bàbá Adúgbò ní kí bàbá bá kò yẹ mú máìkì wá. Sọ́jú ọlọ́nàbí kẹrí.
Sallallahu alayhi wa sallam.
Ẹjọ́ yóò padà ìwà fún wa. Ẹlẹ́gbẹ̀ẹ́ jẹ́ àṣẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣé rí ọ̀rọ̀ tí Aláàjì wa bí Yẹ̀kínì sọ yìí? Ó dùn mọ́ mi púpọ̀. Nítorí ó dùn mọ́ mi ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń bú mi ẹ̀ wọ́n máa tọrọ àforíjì lábẹ́ ọ̀rọ̀. Gbogbo ìgbà yẹn mò ń bọ̀ ń sọ. Gbogbo ìgbà yẹn wọ́n sọ wípé a ṣiṣẹ́ bó ti yẹ ká ṣiṣẹ́. A ṣèwádìí bó ti yẹ ká ṣèwádìí. Ṣùgbọ́n àṣẹ jáde ń bi àṣẹ ti jáde yìí pé ẹni tẹ́ lò lẹ́nu. Ìní ò jẹ́ àárí yẹn, ìní ò jẹ́ àárí ṣéèkì nígbà yẹn. Àwọn tó wá sẹ́ńgbà yẹn tí ó dà lè sọ síta, àwọn náà wọ́n sọ̀rọ̀ yìí.
Ìpọ̀pọ̀lọ ẹgbẹ́ náà tóbi. Ọyẹ jẹ́ àfọwọ́ sẹ́ńtọ̀ fún wa.
Bí bàbá ṣe sọ yẹn, ẹ dákun tó lọ, ọ̀rọ̀ sẹ́nítọ̀ ló kù.
Èmi lálága kò.
Àmọ́ kó tó kọ ọ̀rọ̀ sẹ́nítọ̀, ẹ dákun, ẹ dákun. Gbogbo ẹ̀yin tí ẹ jókòó yìí, ẹ jẹ́ ká lọ ní fọkànbalẹ̀. A ti wà lójú agbami, ọkọ̀ wa ò sì ní dànù láíláí.
Àmín.
Ọlọ́run ní máa ń pààyàn lọ ní lọ́kàn bẹ́ẹ̀ pé Ọlọ́run ní yéèyàn, òun sì náà ní pa èèyàn. Àmọ́ kò sí bàjẹ́ balẹ̀rù kan tí àwa ò ní sọ̀rọ̀ pa ẹ̀.